Jí tí mo jí oníṣẹ́ ẹni ló ká mi mọ́lé. Ọ̀gíní Pope ní gbogbo èèyàn ń pè ọ́ ló sáré gbé sí mi létí. Wọ́n lò ní gẹ́gẹ́ lọ́jọ́ ìbí onítèmi àtàtà tó ní láárí, ọmọ tó tọ́ bí àlọ́yè. Ilẹ̀ o, Abímbọ́lá Helen aya Ọ̀gíní, aláṣẹ Elibin fashion designer tó kárí ayé. Òkú ọjọ́ ìbí, ọmọ tó dára bí egbin. Òní ní sọjọ́ ìbí rẹ̀ arẹwà yìí, jíjọ ọpẹ́ kó o fò fáyọ̀. Abímbọ́lá Helen, ọmọ wọn ní Jòrè Èkìtì, sóò tẹ́tí gbọ́. Ọdún orógbó orógbó agbó, ọdún obì obì àgàtẹ. Ìgbà rẹ tó ń dùn yìí, Ọlọ́run ò ní jó tán lọ́lá Olúwa, ò ní lùgbàdì àìsàn. Ọlọ́jọ́ ìbí sírálẹ̀ wọlé mi ké sí yọ́kọ́lọ́ bí àtòrì ẹ̀rín gbẹ̀mí níyì, ọmọ tó dára bí egbin. Sírálẹ̀ òdìdí owó amújó. Òní ní sọjọ́ ìbí rẹ, ọba Olúwa ti dá ọ sí, oyè àdúgbò, oyè àbò fáyọ̀. Lẹ́ o, ẹ̀rín gbẹ̀mí níyì tẹ́rẹ́ yẹmí àgùntàṣọ́ ọlọ́mọ tó dára bí egbin. Òní ṣókùn ìwà rẹwà yìí, ọmọ tó tọ́ bí àlọ́yè. Kọ́rọ́wọ́ tọ́ bí ọká ọ̀pátárá kanlẹ̀ ó kọ̀run èjìwù mi ẹwà yẹmí. Ẹ̀rín gbẹ̀mí níyì, ọmọ tó dára bí egbin ni. Ẹwà ràmàdà yìí ló múlẹ̀ rẹ́ wù mí, inú rẹ tó ní ló múlẹ̀ yíyá mi lára lọ. Abímbọ́lá dára síwájú, ó kù sẹ́yìn, ó wá fi gbogbo ara dára bí egbin. Ìdí ọlọ́jọ́ ìbí, ọmọ tó tọ́ bí àlọ́yè. Ọjọ́ wọn bí ọ, ọjọ́ ọmọ ní gbàgbé ló jẹ́. Sóòrùn tí ọjọ́ ìyá bẹ̀rẹ̀ tí ò lè bẹ̀rẹ̀, ọjọ́ bàbá ń sáré kíjokíjo, ọjọ́ ẹbí ò ní mú mi, wọ́n gbọ́gbẹ́ ọmọ tuntun kí gbogbo ayé tó tura. Ènìyàn tó láròjinlẹ̀ ní dúpẹ́ ọjọ́ ìbí, ẹni mo rí olúlómọ tó lúwá ṣe. Ìlé ọlọ́jọ́ ìbí, onínúure tó mọ̀ wá wù. Ọyìn o, tẹ́wọ́ gbàdúrà, o ti sọdún èyí náà, kó o tún sẹ̀mí nínú owó, nínú ọlá, nínú ọmọ, nínú àìkú baálé ọ̀rọ̀ kó dára fún ọ. Ẹni bá fi ọ́ bú kọ́ba lú ayé fi bú, ènìyàn tó bù ọ́ níre kó dára fún wọn. Ò ní sunkún ọkọ lẹ̀ yìí, ò ní sunkún lórí ọmọ. Sàmí àdúrà, nítorí ọba Olúwa yóò pàṣẹ fáwọn áńgẹ́lì rẹ̀ nítorí ìwọ láti pa ọmọ ní ọ̀nà rẹ gbogbo. Wọ́n gbé ọ sókè ní ọwọ́ wọn kó o má bàa fẹsẹ̀ rẹ gbó òkúta. Kìkì ojú ni wọ́n máa fi rí tó sì máa fi wèrè àwọn ènìyàn búburú. Lọ́lá Olúwa, ò ní ṣubú dànù. Jẹ́ àfẹ̀bó tèmi tó mọ̀ lọ jàre. Mọ́mọ́ ní ìyá kàtì wọ́n káyọ̀ garaajì ó jàre. Ọ̀nàjọ́ ìbí o, wájú o, Abímbọ́lá o, Ọ̀gìnní, wájú